Our number one.
Ìgbòho ṣàwọ̀ Nàìjíríà fún òkú ìyá rẹ̀ láti ṣe final burial fún ti ìyá wọn. Ẹ mọ̀ fọ́ o, bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn tó dìbí rẹ̀ yìí, ó yà wá náà lẹ́nu, ṣùgbọ́n ayọ̀ wa kún, ìdùnnú ṣubú láyọ̀ nítorí wípé àfojú wa rí Ìgbòho ṣà ẹkùn bàbá dámì.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Fúnra ara wọn wípé wọ́n ti balẹ̀ sí ìlú Ṣakí ní Nàìjíríà láti orílẹ̀-èdè Germany. Ẹ rojú wọn ní ìsìn láti inú ilé nítorí wípé wọ́n jọ ń kọ́wọ́ rìn báyìí báyìí tí ambulance tó sì léwájú tó sì mọ́ fọ́n fèrè lùlù tẹ̀lé wọn lẹ́yìn ní ìgbáradì fún àṣekẹ́yìn ti ìyá wọn tí odolóògbé, ìyá Akíkanjú, ìyá Akíkanjú lójú ogun, ìyá ọba, torí ọba ní Sunday Igboho nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ bẹ́ẹ̀ bá sọ ìtàn Yorùbá Nation, bẹ́ẹ̀ bá ìdárúkọ Sunday Igboho, ẹ̀ tí ì sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ ọmọdọ́mọ wa náà ó sì gbọ́n pa rẹ̀. Sunday Igboho rèé o, wọ́n ti balẹ̀ jíjà sí Nàìjíríà tí ò sí nǹkan kan tó ṣe wọ́n, èèrà kan ò sì gbọ́dọ̀ yín nítorí wípé bàbá tí a nù, èèyàn tí a nù, akọgun tí a nù, akẹ́yìn ogun, aṣáájú ogun, akẹ́yìn ogun, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó gbé àṣẹ lé àwọn kan lọ́wọ́. Ẹni tó dìbí rẹ̀ lẹ́ẹ̀kan náà ni ẹ̀rí òun tó ń dì mọ́ bàbá Sunday Igboho. Inú gbogbo àwọn èèyàn ló ń dùn káàkiri lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bẹ̀rù náà ti ń kìlọ̀ pé Sunday Igboho wọ́n wà Nàìjíríà o. Ṣùgbọ́n Sunday ní kò sí tí ó ṣe ọ ti wá Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ìgbáradì fún ti ìkẹyìn ti màmá wọn. Ẹ jẹ́ á gbọ́ bí ó ṣe lọ díẹ̀, ká gbọ́ gbogbo ariwo báwọn yẹn ṣe ń oyè tó ń fà wọ́n lọ́tún lọ́sì, ṣùgbọ́n kò sí tí ó ṣe wọ́n o. Ṣùgbọ́n látìgbà tí fídíò yìí jáde, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń bá wọn yọ̀, táwa náà sì ń bá wọn yọ̀ wípé àkóríire o, wọ́n kó àsẹ̀yìndé ti màmá. Ṣùgbọ́n Sunday Igboho wálé wá jagun o, kò wálé wá tún jagun o. Ẹ jẹ́ kí wọ́n farabalẹ̀ sí òkú ìjà wọn o. Ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ ń sọ wípé Sunday ò lè wálé, nǹkan kan kò tó bẹ́ẹ̀, àbí kọ́mọ̀ tí ì wálé ní ìsìn, ó ti wálé o. Fún ẹ̀yin tẹ́ sì nígbàgbọ́ tẹ́ ẹ mọ́ ń sọ káàkiri gbọ́ yìí sọ yìí níṣẹ́ yín lórí ẹ̀rọ ayélujára, lórí social media, irọ́ ni, old video ni, eléyìí ti pẹ́. Ẹ̀yin lẹ́mọ old video yẹn ni kẹ́ ẹ mọ́ wá kiri. Eléyìí ajá balẹ̀ ni. Tẹ́ bá ń gbọ́ pé nǹkan ajá balẹ̀, àṣẹ ẹja tí a rọ̀bà ni ìbá bá wà nílé báyìí, ó ṣe ẹ̀dẹ́ ni tí ó sì sí nǹkan kan tí ó ṣe bẹ́ẹ̀ mọ́ lókè sàn jù bẹ́ẹ̀ lọ, kò sí ní tẹ́sí torí àwọn Fúlàní wọ́n ti mọ bẹ̀rù, wọ́n ti mọ tọ́ ara ní ìsìn pé ọkọ àwọn ti dé, ọkọ ìyá àwọn Sunday Igboho, ẹkùn bàbá dámì, ọkọ Fúlàní. Ọlọ́run ó gba Yorùbá Nation fún wa, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jẹ́ kí Sunday Igboho kán rí mú mi o, kán fi ọkàn balẹ̀ ṣe ti ìpè ìkẹyìn ti ìyá wọn tí wọ́n wá ṣe nílé, nítorí ẹ̀ náà ṣe wá sílé ẹjọ́. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́rù tí ń bà yín, tọkàn yóò balẹ̀, ọkàn yóò ní balẹ̀ o, torí pé àgbà Yorùbá Nation, ẹ̀ ń tọ́lọ́run sì fi síwájú wa rèé tó ní kó mọ́ líìdì lọ, Ọlọ́run ó sì fún ṣe. Àwọn èèyàn jankan-jankan, àwọn èèyàn akíkanjú pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run fi ṣaṣáájú wa rèé ní ti Yorùbá Nation. Ẹ bá dìtẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sí ní tẹ́sí o, bàbá ti wà ń lé. Ẹgbọ́n láfẹ́ni tọ́lọ́run fi ọlá fún, ẹgbẹ́ ipò fẹ́ni tọ́lọ́run gbé sípò, ẹ jẹ́ ká kan sáárá fún ẹni tí Ọlọ́run fi ṣe aṣáájú. Sunday Igboho ni o, kò sì sí ní téèyàn kankan ó ṣe. Ẹ gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ mọ́ ń forí àgbò méjì lura wọn nù kótó, tẹ́ ẹ mọ́ ń forí àwọn ọmọ Nàìjíríà lura wọn, ẹ lè rí nǹkan kan ṣe lọ́tẹ̀ yìí nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ò lákìkanjú tó ẹni tá à ń perí yìí. Bàbá sì péré akọni àfidà lálẹ́ gàràgà. Ẹ dábọ̀, ẹ dákun, ẹ bá pín fídíò yìí. Ẹ mímí kọ́ omi kùkùté o, ẹ ń bá mi kùkùté ara rẹ̀ ní mí.
Our father, Baba Yorùbá, number one, Osha. Àwọn lẹ́ ń wò yẹn. Àwọn lẹ́ ń wò yẹn. It's Koiki Media will bring the world closer to your doorsteps. This is our father, our number one. Osha Adéyẹmọ, our number one. As you can see, it's live and direct here in Shaki. The people are happy for seeing him around.
Mr. Adekunle.
Yes.
Wọ́n máa bọ́ síwájú Ìgbòho.
Number one. Number one. That's Chief Sunday Adeyemo Igboho. It's live and direct here in Shaki. That's our number one.
Kábíyèsí olúwa mi o. Olúwa mi o.
We're live at Shaki with our father, the number one of Yoruba Nation, Chief Sunday Adeyemo Igboho Oòṣà, number one. It's live here in Shaki.
Àwọn sáfù lẹ́ẹ̀tì bá wọn yan píṣọ̀ o.
Wọ́n padà bọ̀ àṣà ìdíje màmá.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.